Ṣọ́nà àbáyọ wá nìyẹn sà?
Ọ̀nà àbáyọ nìyẹn o. Tí kò bá ṣe pé ọ̀nà àbáyọ nìyẹn, ṣé ń gbọ́ mi? Ibo lọ̀nà àbáyọ tún wà? Ṣé lọ́wọ́ Tinubu lọ̀nà àbáyọ wà? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ epo dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ diesel dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ egg, ẹyin. Àwọn ọmọ tèmi gan ò lè jẹyin mọ́ ẹyin. Ẹ get mi, bàbá? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo ẹyin, ẹ wo iye tí wọ́n sọ ẹyin dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ àpò rice dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ gàrí dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ aṣọ dì. Lójú ẹ̀mí Tinubu, àwọn ọmọ tèmi tí mo jókòó yìí, wọn ò lè gbé water bottle lọ́mọ sí school. Nígbà yẹn máa ń pààrọ̀ water bottle ní èlò ló ń tà. Lójú ẹ̀mí Tinubu, ẹ get mi? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí data jẹ́. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí a máa ń load sórí orí fóònù wa. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí ilé jẹ́. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ẹ get mi, bàbá?
Àgbọ́yé sà.
Wo ọ̀nà kan ṣoṣo láti lè bọ́ nínú ogun yìí, no matter bí bá ṣe máa padà wá jìyà ètò, ẹ jẹ́ kí àwọn Amẹ́ríkà tí wá kó wa lẹ́rú, that's all. Ṣùgbọ́n bó ṣe rí pé tó o bá fi ara balẹ̀, tá a rí ìfarabalẹ̀ rẹ̀, á gbé ẹ débi tó jẹ́ ká gbé ẹ dé.
Eléyìí, ọmọ tó ṣe é mú mọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò farabalẹ̀. Bá ṣe ń bẹ́ sọ̀rọ̀ gan, ìwọ gan the 419 ni bọ̀bọ̀ tó ń pè mí yìí.
Ó fẹ́ fọgbọ́n gbà nǹkan.
Yes, you will know that the person that is calling me is a 419, is a fraud.
Bàbá, ṣe nǹkan wà ṣá?
Yorùbá ni wọn kẹ́dà rábàlì nà sa wàjàrúbàtìlì nà sa amar nǹkan bẹ́ẹ̀ bàbá yàrá fatìlì nà sa nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe ètò nǹkan sílẹ̀ tó tún fi àṣẹ sí lára. Òun ni à ń pè ní ewé àti egbò tí mo sọ.
Ẹrù wà ń bí.
Yaba níkà rọ̀bìtì kìsàtìlì wùnà fáàlì hùm. Nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè. Ṣe gbọ́n mi ṣá? Ṣe jẹ́ kí kíkẹ́ ń tètè kúrò lórí matter yìí wípé Olúwa sọ wípé dídé Trump sí Nàìjíríà, afẹ́fẹ́ fẹ́fẹ́ nìyẹn o. A máa bẹ̀rẹ̀ sí rí fòrò adìyẹ. Ó gbọ́dọ̀ wọlé. Olúwa ló sọ bẹ́ẹ̀, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, kò wá sí ọ̀nà tí wọ́n fẹ́ gbégbà. Ẹ gbọ́, Olúwa ló sọ látẹnu bàbá confam. Mi ò rí ọ̀nà tí Nàìjíríà fẹ́ gbégbà. Trump máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, either direct or indirect. Yàrá bá Tinubu ní sà, ẹ jẹ́ kí wọ́n kọ sílẹ̀. Èmi kọ́ ni mo ti ń sọ àsọtẹ́lẹ̀. Mo mọ̀ pé Tinubu gan ètì mi gan à. Èmi kọ́ tí mo wà nínú àwọn tó sọ wípé Olúwa wípé tó bá ti wọlé, ẹ̀yin máa rí iyẹ̀pẹ̀ ní ilẹ̀lẹ̀, ẹ máa sọ, ẹ máa pè ní gàrí. And it is happening now. Things is wrong. The children cannot eat three times in a day. Even one time is a problem. Bisikíìtì táwọn ọmọ ń rà, tí wọ́n ń rà tẹ́lẹ̀ ní ₦2 1 kọ́bọ̀, bisikíìtì di 500 àbí ₦500.
Bisikíìtì 50 50 náírà tẹ́lẹ̀.
Wọ́n mú ọmọ mi lọ, wọ́n ní kó lọ ra bisikíìtì, ó wá lọ ń ṣùsì bisikíìtì ₦500. Do you get me? Bisikíìtì lásán nìyẹn o. Even the sweet ẹ̀dẹ̀ ní Tinubu ṣe nǹkan. Wọ́n jẹ́ ń fọ́ ilé yín lọ, ilé tí ẹ fi owó rà, tí kì í ṣe wípé ẹ wọ́n kàn sọ pé ẹ lọ lò fún dà díẹ̀, ẹ rà ni. Mo ra ilé ń bẹ̀ ni. Ọmọ Nàìjíríà ò lè jà. The only thing ni pé Olúwa sọ wípé ohun tí ó ń bọ̀ lọ́nà yìí, dùgbẹ́dùgbẹ́ yìí, tó bá wọlé tó ń lòun fẹ́ fi wipe tears àwọn mẹ̀kúnnù ni. Tí Trump bá ní access àti wọ̀lú yìí, àṣírí gbogbo wọn máa tú. Ohun tí wọ́n pè ní coup ní Nàìjíríà.
Ah, ṣé pé kó o ṣẹlẹ̀?
Kò sí coup.
Wọ́n mà ti mú àwọn kan dání tó ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Irọ́ ni gbogbo ẹ̀. Kò sí nǹkan tí wọ́n ń pè ní coup. Now, wọ́n rope gbogbo àwọn tẹ́ rí yẹn ni, all because intention Tinubu tó fẹ́ gbé jáde to make sure that there is only one, only one, kí ló ti ń pè é?
Party.
Party in Nigeria. Now, àwọn tó dà tó bá wọn máa jó gbogbo yẹn jáde, ṣé gbogbo èèyàn ló wà ní APC? Then he begin to wá bẹ̀rẹ̀ sí ń rope gbogbo àwọn tó jẹ́. It's a politics. They are using politics. Kò sí. Olúwa wí pé, Olúwa ni mò ń sọ pa ẹ̀. Olúwa wí pé kò sí rope kankan Nàìjíríà, kò coup kankan. Wọ́n kọ́ rope àwọn èèyàn ni pé kí wọ́n lè mú intention nínú ọkàn wọn ṣẹ in order to make Nigeria one party. A ṣe.
Alóore TV, Alóore TV.
Akú Nàìjíríà wa ní báyìí, ìkọ̀kọ̀ tí ó gbàgbóró kan òun náà ni ti ọ̀rọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà tọ́nà àwọn yabọ̀ ní Nàìjíríà. Wọ́n ní àwọn Kìrìsìtẹ́nì níṣe ni àwọn jàǹdùkú alájàngbìlà terrorism, àwọn terrorist, wọ́n níṣe ni wọ́n pa wọ́n pa ní Nàìjíríà. Ilé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí wòlíì, gẹ́gẹ́ bí ọmọlẹ́yìn Kristi tí òun náà ní ìjọ, ojú ò lè fi wo ọ̀rọ̀ tí Trump sọ yìí, ojú ò lè fi wò ó sà?
Ẹ kú ohun olótù. In one word, pé tá a bá fẹ́ fi tọmọ ènìyàn ṣe, mo fi gbogbo ọwọ́, mo fi gbogbo ọwọ́, mo fi gbogbo ẹsẹ̀ sí pé kí Trump, the president of America, kí wọ́n wọlé sí Nàìjíríà láti wá ṣe ojúṣe wọn nípa àwọn agbésùmọ̀mí tí wọ́n ń pa àwọn Kìrìsìtẹ́nì. Now, wọ́n ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ń láró nínú.
Wọ́n ń pè é lówè, ṣùgbọ́n tí wọ́n ń láró nínú.
Bẹ́ẹ̀ ni.
Ó ti ní àáró nínú.
Látọdún yìí Látọdún yìí, àwọn kan wà ní Ṣakí tó yẹ pé wọ́n wá invade lẹ́nu ọjọ́ 3 yìí ní Kwara. Wọ́n dẹ̀ wipe ìlú yẹn off and nothing tí gọ́ọ̀mẹ̀ntì ṣe lé lórí. Ṣé ní ni wọ́n ti èní ni wọ́n ti ń pa Kìrìsìtẹ́nì ni? Ìjọ wo lẹ́yìn gbọ́ wípé àwọn Boko Haram, ọ̀dọ̀ Muslim ni wọ́n lọ? We don't talk about sentimental now, but ẹ jẹ́ ká sọ ohun tí ojú rí. Ìjọba Nàìjíríà, ṣe ń gbọ́ mi ẹ, they are deceivers. Ohun tójú rí báyìí ní ká sọ, àwa ò ní bẹ́nikẹ́ni purọ́, ó dòdì náà. Nígbà tí wọ́n ń ṣe nǹkan yìí, tí wọ́n ní àwọn ń ṣe, àwọn wá nǹkan ṣe sí, àwọn ń ṣe, àwọn wá nǹkan ṣe, táwọn èèyàn dẹ̀ ń kú lójoojúmọ́, Kìrìsìtẹ́nì ń kú lójoojúmọ́, ẹ jẹ́ kí Trump wọlé náà. Why tí wọ́n ṣe disclaim wípé kò sí genocide ní Nàìjíríà?
Ṣé pé ó wà?
Ó wà. Kí nìdí? Ẹ̀yin ọmọ Nàìjíríà, kí ló ń ṣẹlẹ̀ sí yín? Wake up, wake up now. Èèyàn kan wá jáde, even ọ̀gá àwọn army tó ṣẹ̀ṣẹ̀ gbé síbẹ̀, ṣe nítorí gbogbo nǹkan yìí náà lè ṣe gbé wọn síbẹ̀. A sì máa sọ̀rọ̀ débẹ̀ nítorí pé kí wọ́n lè sọ ohun Tinubu ní Tinubu ṣe gbé wọn síbẹ̀. Bàbá, a sì máa sọ̀rọ̀ débẹ̀. Kò sí ohun tí wọ́n pè ní coup ní Nàìjíríà.
Ah, ṣé pé kò ṣẹlẹ̀?
Kò sí coup.
Wọ́n mà ti mú àwọn kan dání tó ti fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò.
Irọ́. Irọ́ ni gbogbo ẹ̀. Kò sí nǹkan tí wọ́n ń pè ní coup. Now, wọ́n rope gbogbo àwọn tẹ́ rí yẹn ni, all because intention Tinubu tó fẹ́ gbé jáde to make sure that there is only one, kí ló ti ń pè é?
Party.
Party in Nigeria. Now, àwọn tó dà tó bá wọn máa dé gbogbo yẹn jáde, ṣé gbogbo èèyàn ló wà ní APC? Then he begin to wá bẹ̀rẹ̀ sí ń rope gbogbo àwọn tó jẹ́. Ah, ah, it's a politics, they are using politics. Kò sí. Olúwa wí pé, Olúwa ni mò ń sọ pa ẹ̀, Olúwa wí pé kò sí rope kankan Nàìjíríà. Ah, kò coup kankan. Ah, wọ́n kọ́ rope àwọn èèyàn ni pé kí wọ́n lè mú intention nínú ọkàn wọn ṣẹ in order to make Nigeria one party. A sì get ní ẹ olótù. Ìgbà táwọn ẹ mọ̀ pé kí ọ máa na èèyàn kó tún máa sọ fún yàn pé ànímọ̀ nínú ẹ̀, kó tún máa fi báyìí òun kan sọ nílẹ̀ níbẹ̀ nìyẹn. Wọ́n ti bà yé àwọn èèyàn jẹ́. So therefore, ó better kí Trump kó kó àwọn èèyàn wọlé, kí fùrọ̀ ohun tí wọ́n dè kó lè ṣe kíni, kó lè ṣí síta. Èyí tó ń pariwo ti kinní kan, kò sí genocide, kò sí kinní kan, wọn ò fẹ́ jẹ́ káṣírí wọn tú síta ní. Bàbá, ẹ jẹ́ kí Trump wọlé, kí gbogbo ẹ̀ fọ́, ká kú mọ̀ pé gbogbo ẹ̀ dàrú. Gẹ́gẹ́ bí olóyè ènìyàn, bàbá, a nílò ẹni tó lè ràn wá lọ́wọ́ lọ́wọ́ àwọn ìjọba Nàìjíríà.
Ṣé a jẹ́ pé Nàìjíríà nílò ìrànlọ́wọ́ báyìí?
Bẹ́ẹ̀ ni. Láì jẹ́ bẹ́ẹ̀, àwọn ọmọ Nàìjíríà ò lè jà. Ṣé wọ́n lè sún èèyàn débi tí wọ́n sún èèyàn dé yìí ká má jà? Ẹ́ bá ṣe ń fọ́ ilé wọn tó lówó rò, bàbá, wọn ò má jà. Wọ́n ń fọ́ ilé yín, ọba ń sùn, ọba Ó ń sùn, kò jẹ́ kí wọ́n jẹ́ ń fọ́ ilé yín lọ, ilé tí ẹ fi owó rà, tí kì í ṣe wípé ẹ wọ́n kàn sọ pé ẹ lọ lò fúngbà díẹ̀, ẹ rà ni. Mo ra ilé ń bẹ̀ ni. Ọmọ Nàìjíríà ò lè jà. The only thing ni pé Olúwa sọ wípé ohun tí ó ń bọ̀ lọ́nà yìí, dùgbẹ̀dùgbẹ̀ yìí, tó bá wọlé tó ń lòun fẹ́ fi wipe tears àwọn mẹ̀kúnnù ni. Tí Trump bá ní access àti wọ̀lú yìí, àṣírí gbogbo wọn máa tú.
Ṣọ́nà àbáyọ wá nìyẹn sà?
Ọ̀nà àbáyọ nìyẹn o. Tí kò bá ń ṣe pé ọ̀nà àbáyọ nìyẹn, ṣé ń gbọ́ mi? Ibo lọ̀nà àbáyọ tún wà? Ṣé lọ́wọ́ Tinubu lọ̀nà àbáyọ wà? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ epo dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ diesel. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ egg, ẹyin. Àwọn ọmọ tèmi gan ò lè jẹyin mọ́ ẹyin. Ẹ get mi, bàbá? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo ẹyin, ẹ wo iye tí wọ́n sọ ẹyin dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ àpò rice dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ gàrí dì. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí wọ́n sọ aṣọ dì. Lójú ẹ̀mí Tinubu, àwọn ọmọ tèmi tí mo jókòó yìí, wọn ò lè gbé water bottle lọ́mọ sí school. Nígbà yẹn máa ń pààrọ̀ water bottle ní èlò ló ń tà. Lójú ẹ̀mí Tinubu, ẹ get mi? Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí data jẹ́. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí a máa ń load sórí orí fóònù wa. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí ilé jẹ́. Lójú ẹ̀mí Tinubu, ẹ wo iye tí, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lójú ọ̀nà. Ẹ get mi, bàbá?
Àgbọ́yé sà.
Wo ọ̀nà kan ṣoṣo láti lè bọ́ nínú ogun yìí, no matter bí bá ṣe máa padà wá jìyà ètò, ẹ jẹ́ kí àwọn Amẹ́ríkà tó wá kó wa lẹ́rú. That's all.
Kámẹ́ríkà ó wọlé ní ọ̀nà àbáyọ.
Kó wọlé. Ẹ wá rí ohun tó máa ṣẹlẹ̀ pé gbogbo wọn báyìí, ẹ̀sìn wọn máa jáde síta. Ẹ jẹ́ kí wọ́n wọlé. Tí China bá sọ pé òun support Nàìjíríà, olórí burúkú ni wọ́n. China ń jẹ lára Nàìjíríà ni. Ẹ mọ iye tí China ń jẹ lára Nàìjíríà? Ẹ̀yin ọmọ Nàìjíríà, wake up. Tí China bá sọ pé ẹ òun wọn òun send this strong signal sí America, ẹ̀yin ọmọ Nàìjíríà, sórí ṣé nǹkan ṣe yín?
America.
Ara yín ò yá, ara yín ò yá. Ẹ dìde, ẹ dìde, ẹ̀yin ọmọ Nàìjíríà. Tí China bá sọ bẹ́ẹ̀, ẹ mọ tí China ń jẹ Nàìjíríà. The worst thing ló ń kó wá sílùú China, the worst thing. Ìlú yìí ò dẹ̀ dá wọn dúró pé kí wọ́n má kó wá, tó pé ìlú yìí fún rẹ̀ ti bàjẹ́. Nínú ayé China, ó ní iye tí Nàìjíríà ń jẹ. Ṣe China lè sọ? Ìlú wo lẹ tún gbọ́ pé ó tún sọrú ẹ̀? Ẹ̀yin ẹ gbọ́ pé Greece sọrú ẹ̀, ẹ gbọ́ pé Austria sọrú ẹ̀, ẹ gbọ́ pé France sọrú ẹ̀, ṣé ẹ gbọ́ wípé àwọn Canada sọrú ẹ̀? Wọn àgbà tí wọn ò ní nǹkan tí àwọn èèyàn ń jẹ lára Nàìjíríà. China tẹ́rí yẹn, kì í sọ fún yín, nínú 100%, China ń jẹ oúnjẹ 64%. Kí ló tún kù nínú Nàìjíríà?
Wọ́n ti fẹ́ẹ̀ jẹ́ tán.
Wọ́n ti bà ayé Nàìjíríà jẹ́. Àwádìí máa pé China ló help wa. Ìlú ti dàrú. Ẹ ṣáà rí nǹkan tí Very Dark Man ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n ń ta fóònù, èlò ló ń ta fóònù? Ẹ̀yìn á dẹ̀ kó fóònù wọlé, ẹ̀ máa ta ní millions of money. Ìlú yìí ti dàrú. The only thing tí afẹ́fẹ́ ti lè fẹ́ tá a lè fi rí fòrò ẹ̀dìyẹ, a nílò ìrànlọ́wọ́. Nigerians, wọn ò lè ràn ara wọn lọ́wọ́. Wọ́n bà nǹkan jẹ́ lójú yín.
Àwọn tí wọ́n fẹ́ pè é fún ìtọ́ni ìtọ́nà, ẹni tó ń làlákàlà, ẹni tó ń rí ìkúri, ẹni tí eégún ń lé, ẹni tí ó ń já sí kọ̀tà já sódò lójú oorun, lójú àlá, ṣọ́nà àbáyọ tiẹ̀ wà? Nọ́mbà yín sàkà máa lọ.
Ọ̀nà àbáyọ wà, ṣùgbọ́n púpọ̀ nínú àwọn tó ń pè wá, wọn ò fi ara balẹ̀. Ṣó ṣeé ṣe, bàbá? Ṣó ṣeé ṣe? Látàyé àwọn bàbá wa ló ti wà. Ṣó ṣeé ṣe wípé kó o dọ́dọ̀ wa lénìí, ká má study ẹ̀, kó dẹ̀ ní ká gbóògùn yẹn lọ́wọ́? We need to study you. Ìfarabalẹ̀ ní jẹ́ kí àgbàlagbà kó mú ọmọ kékeré rìnrìn àjò.
Ó fún láṣìírí.
Mirata elimu sábìrì jaharo yálì kìzábìnú ọ̀rọ̀ bátìlì ní sátìrì tó o bá bó ṣe rí nìyẹn lọ́dọ̀ ọ̀rú tiwa o. Mi ò wá sọ bó ṣe rí lọ́dọ̀ àwọn tẹlòmíì tó yẹ ṣe pé wọ́n ń 419 wọn kiri, wọ́n ń 419 àwọn èèyàn yìí kiri. Ṣùgbọ́n bó ṣe rí pé tó o bá fi ara balẹ̀.
Tá a rí ìfarabalẹ̀ rẹ̀, á gbé ẹ débi tó jẹ́ ká gbé ẹ dé.
Eléyìí, ọmọ tó ṣe é mú mọ̀nà ni.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n wọn ò farabalẹ̀. Bó ṣe ń bẹ́ sọ̀rọ̀ gan, ìwọ gan before 19 ni bọ̀bọ̀ tó ń pè mí yìí.
Ó fẹ́ fọgbọ́n gbà nǹkan.
Yes, you will know that the person that is calling me is a 419, is a fraud.
Bàbá, ṣe nǹkan wà ṣá.
Ìrọ́bàtì ni wọ́n kẹ́dà rábàlì nà sa wájàrúbàtì nà sa amar. Nǹkan bẹ́ẹ̀, bàbá yàrá fatìlì nà sa, nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀. Ọlọ́run wá ṣe ètò nǹkan sílẹ̀ tó tún fi àṣẹ sí lára. Òun ni à ń pè ní ewé àti egbò tí mo sọ.
Ẹrù wà ń bí.
Yaba nika rọbìtì kìsàtìlì wùnà fáàlì hùm. Nǹkan bẹ́ẹ̀, nǹkan bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí ohun tí ẹ béèrè, ṣe gbọ́ mi ṣá, ṣe jẹ́ kí kíkẹ́ ń tètè kúrò lórí mátà yìí wípé Olúwa sọ wípé dídé Trump sí Nàìjíríà, afẹ́fẹ́ fẹ́fẹ́ nìyẹn o. A máa bẹ̀rẹ̀ sí rí fùrọ̀ adìyẹ. Ó gbọ́dọ̀ wọlé. Olúwa ló sọ bẹ́ẹ̀, Olúwa ló sọ bẹ́ẹ̀. Ẹ wá gbọ́ o, kò wá sí ọ̀nà tí wọ́n fẹ́ gbégbà. Ẹ gbọ́, Olúwa ló sọ látẹnu bàbá confam. Mi ò rí ọ̀nà tí Nàìjíríà fẹ́ gbégbà. Trump máa ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, either direct or indirect. Yàrá bá Tinubu ní sà, ẹ jẹ́ kí wọ́n kọ sílẹ̀. Èmi kọ́ ni mo ti ń sọ àsọtẹ́lẹ̀. Mo mọ̀ pé Tinubu gan ètì mi gan à. Èmi kọ́ tí mo wà nínú àwọn tó sọ wípé Olúwa wípé tó bá ti wọlé, ẹ̀yin máa rí iyẹ̀pẹ̀ nílẹ̀ ńlẹ̀, ẹ máa sọ, ẹ máa pè ní gàrí. And it is happening now. Things is wrong. The children cannot eat three times in a day. Even one time is a problem. Bisikíìtì táwọn ọmọ ń rà, tí wọ́n ń rà tẹ́lẹ̀ ní ₦2 1 kọ́bọ̀, bisikíìtì ti di 500 àbí ₦500.
Bisikíìtì 50 50 naira tẹ́lẹ̀.
Wọ́n mú ọmọ mi lọ, wọ́n ní kó lọ ra bisikíìtì, ó wá lọ ń ṣùsì bisikíìtì ₦500. Do you get me? Bisikíìtì lásán nìyẹn o. Even the sweet ẹ̀dẹ̀ ní Tinubu ṣe nǹkan. Tinubu don't work for this country. He only work for his family and he work for his cabal. Àwọn tí wọ́n tẹ̀lé, àwọn tó gbóhùn ẹ̀ pé kó máa ṣayé lọ. Ẹ wò sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, iye kíní POS tẹ́lẹ̀, wọ́n ti sọ pé wọ́n máa, tó bá ti di jẹ́ ọdún tó ń bọ̀, gbogbo àwọn POS operator, wọ́n máa kó wọn lẹ̀. Èèyàn kan ṣoṣo wọ́n máa fún license ẹ̀.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, tí mo tó wọ́n orí íńtánẹ́ẹ̀tì everywhere, even by voice now. Kí nìdí? All because wọ́n fẹ́ sọ ìran kan dolówó, wọ́n dẹ̀ fẹ́ jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ Nàìjíríà jẹyà. Ẹ wò gbà yẹn tí wọ́n bá tọ́ bá ti ń gbé mọ́tò lọ, wọ́n ní káwọn ọlọ́kadà lọ kó akoto. Ọjọ́ oṣù mélòó lọ́lọ́kadà fi lu akoto? All because wọ́n license ẹ̀ fún àwọn kan pé ó yá, ìwọ lọ́ máa ṣèyí kó lọ fi di olówó láyé ẹ̀. Àwọn kan dẹ̀ ń jìyà. Ọwọ́ àwọn ọmọ Nàìjíríà ni wọ́n ti dowó akoto. Èèyàn kan dẹ̀ ló dà sápò. Ẹ get me? Don't waste your time, baba. I am talking to Nigerians. Never waste your. Inú bí mi, Olúwadé sọ̀rọ̀. Ìdí tí àwa ṣe ń sọ̀rọ̀ yìí ni pé ẹ ṣe ń dán mi.
Àgbọ́yé.
Àgbà ló mọ bí tí kì í wó sí. Ẹni tó bá ti wẹjú báyìí, ẹ̀rù á sì máa bà. Ìyẹn ni ẹ̀rù kíní yìí ò ṣe bà wá ń gbà yẹn tá à ń sọ pé tẹ ẹ bá jẹ́ kí ọ̀gbẹ́ni yìí wọlé, Olúwa ló sọ bẹ́ẹ̀ o, ẹ máa jẹ̀yà. Àwa ń sọ síta, ẹ má jẹ́ wọlé. Bọ́ọ̀tì ẹ wọ́n dìbò fún kó máa wọlé. Àlàáfíà ní fún sá. Nọ́mbà mi
Bàbá.
08022040950. WhatsApp nọ́mbà ni. Àwọn èèyàn máa ń pè, wọ́n máa pè, wọ́n máa pè. Wọ́n ṣe ń pè yẹn, àwọn èèyàn ń pè lóde sẹ́ pé wọ́n understand wípé bóyá wàá gan ní nǹkan tá à ń ṣe. But jẹ́ kí n sọ fún ẹ, the only way you can get me, all you need, send a voice message. Sọ ohun tó fẹ́, tí n bá gbọ́, máa reply yẹ. Nítorí pé message pọ̀ gan, but èmi máa ń ní time láti wo gbogbo ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, máa reply yẹ. Or you should type. Tí n bá ti rí tí n kà, I will reply you. Thank you. 080, once again, 08022040950. God bless you.
Ó dàbọ̀.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó. Ètò tó kọ́ni lọ́gbọ́n,